Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Or AIT, when Larry, whatever went there, the presenter shared. According to the presenter, she said the guy is got questionable character. He's not dealing with that. Someone would not call me like that. Má ti gbé nígbà tí mi ò bá ní questionable character. Má ti máa gbé wọn sáré. But he's not thinking about that. He doesn't even care about his reputation. He's just going from here. He's just swerving from here to there. You know what's annoying me? People who are genuinely looking for the pie of Ilerioluwa. And they've been captivated, manipulated by this man. And they are following him sheepishly. Just because they're looking for justice for Ilerioluwa. They're entangled. They can't come out again. They are so carried away with his sugar-coated mouth. You started with a CCTV. You came up, you said you gave him phone number of the person, not knowing that you gave Baba phone number of the police. No apology, no redress, no nothing. You went straight, vam. You went into something else. You went into a 3 seconds video. We have not finished dissecting that. You've gone into something else. How did we get here, for crying out loud? How? I don't get it. And you just swerve, you talk from here, you talk with here, you talk from there. Every day you are going to, excuse me. If you are not in zone 2, you are in Panti. If you are not in zone 2, you are in Panti. For what? For I don't understand. For what? No, for crying out loud. Please, I don't want people to get me wrong. People who are giving him their money, I don't want to talk about them. It's their money. Let them do whatever they want to do with it. That's their business. Ẹni tó bá wù gan, tó bá fẹ́ ta lé ẹ̀, kó ta lé ẹ̀, kó gbé fún un. That's their business. But I beg of him, he should not come and ruin this justice for us. He should not come and ruin this justice for us. If we tally with magistrate, with the inquest, if we tally with Magistrate Shotobi, if we do not get what we want, we'll know how to start again. That is to say, àti ibi tí à ń lọ. But we must see the end of the inquest. And I don't know why Ilerioluwa's one is going to be different. Homicide cases are always helped with coroner inquest. Puzzles are always solved from the coroner inquest. And by the grace of God, Ilerioluwa's one is not going to be different. And if it happens to be, we'll go another route. I've got confidence in Sashitu. I believe in him. I agree with what he's doing right now with Magistrate Shotobi. I stand by her. I believe in what she's doing. If she chooses to do the other way, we'll talk about it. But right now, she's doing the right. And then if it turns out not to favor what we're looking for, then we'll begin to talk about it. I do not have faith in the Nigerian police. I'll say it 100 times. Because they failed completely. Why are you listening to just one person? What's so special about him? Is it different from Baba Mohbad? Is he the father of Ilerioluwa? This is just a bit of, it's getting messier for me. It's getting messy day by day. And you cannot continue this way. No. It's misleading people. Everyone could just listen to what Madam TikTok Coffee played just now. From this screen recording, Mr. Yomi have said three different things.
Lórí two phones. They asked him a question, he meandered, he went through another. So sneaky. And yesterday you came with the weekend. Oh, Baba Mohbad has been summoned. Do you not know the meaning of summon? The difference between summoned and invite. Do you know? I There's a difference between summoning someone and inviting someone. There was a difference between they picked up. You see, there are some words when people use it, you don't even know the volume, the weight of those words that you use, because it doesn't even align with the picture that you are trying to paint. And then suddenly you came out so quickly yesterday. Adura has been picked up. Excuse me, how? How to where? Just to gather money, to gather, to extort. You are extorting people. You are extorting. You are extorting public. It's an exploitation. What you're doing is exploitation. You are fingering their head. You are misleading people. You are manipulating them and exploiting them. It's exploitation, financial abuse. And till date, since this guy joined this movement, you are not the father of Ilerioluwa. You are not related to him. You are not an uncle, neither a friend. By all standards, you are nothing to him. You're just an NGO like every other person. And your NGO has never been accountable for once. What sort of an NGO is that? Let's take you aside and put in your NGO. Your NGO should be accountable. As an activist, you should be able to feedback. It's not just, hey, I've been to Panti now, I'm going a meeting by 2 o'clock. You go and cook another story, go and write another script and bring for people. Gullible people, may the Lord deliver you. Thank you very much, TikTok Comfy, for this opportunity. I appreciate you, ma. Thank you.
Thank you, Yeye Bobagunwa. God bless you. Ẹ ṣé gan ni. The Taurus. The Taurus. Are you there? The Taurus. Please, can you hear me?
Mummy Comfy, Mariam náà kí the Taurus tó ready. Mariam àbí kí lórúkọ mummy àwọn náà fẹ́ sọ̀rọ̀.
Okay, Mariam.
Wọ́n send request.
Wọn ò ní kí ni wọ́n ti network wọn ti lọ máa drop wọn. Network wọn yóò dá. The Taurus, are you there? Okay, mummy Ìlérí Olúwa, ẹ̀ tí sọ̀rọ̀.
Then Lizzy, Mummy Lizzy yóò sọ̀rọ̀.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀.
Sọ̀rọ̀ lé.
Mummy Ìlérí Olúwa, ṣé wà ń bẹ̀?
Èmi ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́lẹ́ẹ̀kan, èmi tí sọ̀rọ̀.
Ìyá Ọ̀yọ́ ti sọ̀rọ̀. Wúrà Bùnmi, ó yá, continue. Wúrà Bùnmi, Ìyá Ọ̀yọ́ ti sọ̀rọ̀. Wọn ò ní sọ̀rọ̀ tán.
Àní ṣe rí ọ̀rọ̀ Yomi Ọlọ́run ọ̀gá wa, ṣe rí àwọn tí ń dáwó fún Yomi, àwọn ni àwọn wọn lówó wọn o bọ̀.
Wúrà Bùnmi, ó yá, continue.
Kí ni tí ó jẹ́ wípé Yomi wá ń pa irọ́ fún, tó jẹ́ pé ó wá ń fi irọ́ scam àwọn èèyàn? Ọ̀tọ̀ ni tí wọ́n á sọ fún ọ ní station, ọ̀tọ̀ ni tó bá wá, ọ̀tọ̀ ni narrative tí wàá gbé jáde wípé tó bá bọ̀ níbẹ̀ ní Yomi. Ẹ̀yin náà wo irú fóònù tí Yomi rà. Èmi ò gbọ́ rí láyé mi o pé àwọn ọlọ́pàá láwọn ò ní fóònù táwọn fẹ́ fi ṣe forensic, àfi kí Yomi kó lọ ra fóònù tuntun wá o kí wọ́n fi ṣe forensic. Yomi, wọ́n wá bí ó léèrè pé ta ló ní fóònù, òun sọ pé NGO, àwa NGO. Ẹ̀yin mélòó lẹ́ NGO? Dákun, ta ló ní NGO? Yomi, ṣé wọ́n kọ́ ló ní NGO? Ìwọ ló ní fóònù yẹn nìyẹn. Yomi, ìwọ ló ní NGO. Fóònù tuntun tó rà yẹn méjèèjì, ìwọ ló ní. Yomi, ó kàn wá ń gbá wọn ọpọlọ burúkú, àwọn ọpọlọ olè, ọpọlọ jàgùdà páálí. Yomi, Inú orí ẹ ló wà, Yọ̀mí. Ọlọ́run, tí wọ́n bá pa Wùmí tán, yẹ wọ́n pa wọ́n náà tẹ̀lé ni, ó yẹ wọ́n pọ̀ tẹ̀lé Wùmí ni, torí ibi tí wọ́n náà ń bọ́rọ̀ rẹ bọ̀ yìí, ó padà gbẹ̀mí lẹ́nu èèyàn torí owó. Yọ̀mí, ó máa padà pààyàn láàsì torí owó. Ah ah, kí ló dé tí gbèsè ayé ẹ rí báyìí, Yọ̀mí? Dákun, dúró náà. Sọ ó nú J4M, kí ló dé tó wá ro gbogbo gbèsè ayé rẹ sínú J4M, Yọ̀mí? So o ti lérò pé inú J4M yìí ló ti fẹ́ survive ní, Yọ̀mí? Kí ló dé tó yẹ pé gbogbo òkè ìṣòro rẹ inú J4M yìí ló gbé wá? Tó o bá fẹ́ su, owó ni. Tó o bá fẹ́ tọ̀, owó ni. Bó o bá fẹ́ kọ̀wé, owó ni. Ẹ Yọ̀mí, kí ni ìṣòro ẹ gangan? Èmi ti mọ̀ lẹ́ni pé lónìí tí bàbá jáde, wàláì, mo ti mọ̀ pé Yọ̀mí náà máa jáde, torí kò ní fẹ́ kí àwọn òpònú tó ń dáwó fún un, kò ní fẹ́ kí wọ́n lọ wo bàbá yẹn. Yọ̀mí, ìgbà tí bàbá jáde síta, ìgbà yẹn nìwọ náà mọ̀ wípé o fẹ́ jáde síta wá ṣe live. Yọ̀mí, ìgbà yẹn ló mọ̀ pé o fẹ́ jáde síta wá ṣe live. Bàbá wa debunk irọ́ rẹ. Bàbá ní 3 seconds video, wọ́n ti sọ fún ẹ tipẹ́. Yọ̀mí, wọ́n ti sọ fún ẹ tipẹ́ pé 3 seconds video yẹn, àwọn ò ní ìdí ẹ̀. Yọ̀mí, ó dẹ̀ tún ń pariwo pé 3 seconds video, àwọn police máa ṣiṣẹ́ lórí ẹ o, àwọn kinní kan máa ṣiṣẹ́ lórí ẹ. Ìwọ lónìí ọlọ́pàá, ìwọ lónìí òyìn olè jà lónìí, ìwọ ló tún ní kólókó wá mu Yọ̀mí. Ìwọ ló láwọn ọlọ́pàá ṣiṣẹ́, ìwọ náà tó ní ó ní wọn ò ṣiṣẹ́. Yọ̀mí, kódà kódà sán láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Yọ̀mí, owó tá a fi tọ́mọ ni ìrì ní ó wo. Yọ̀mí, gbogbo owó tó ń gbà, owó ẹ̀tọ́ tó ń gbà tó ti ṣe bíbọ́ yóò ti ń jẹ lọ, Yọ̀mí, ó padà rí repercussion rẹ̀. Yọ̀mí, ó lè ló wájà nù J4M. Yọ̀mí, ó lè ti bayé ẹ jẹ́, ó lè ti bayé ẹ jẹ́, Yọ̀mí. Ah, kò sì tí ì yé wọn náà wípé Yọ̀mí kò ní nǹkan kan tó lè ọ̀fà wọn. Kò tí ì yé wọn náà. Ṣé wọ́n ń sùn ni, Yọ̀mí? Ṣé wọ́n ń sùn ni, àbí sóun fi nǹkan gbowó lọ́wọ́ wọn ni, Yọ̀mí? Sóun fi nǹkan gbowó lọ́wọ́ wọn ni? Last month ló ń pariwo pé Wùmí o, lọ surrender rẹ̀ sí nearest station o. Èní nìṣó tún ti jáde, àwọn family yẹn wọ́n fẹ́ rí wèrè. Ó sọ bẹ́ẹ̀ fún Wùmí jù bẹ́ẹ̀ lọ ní last month. Yọ̀mí, ṣé Wùmí ti wálé? Ó ti rí wèrè nígbà tí ò lọ sí station tó ní Wùmí, Wùmí ò gba zone 2 lọ o, wọ́n ń wọ ní zone 2 o, tí ò bá lọ ó máa rí wèrè o. Yọ̀mí, dákun, ṣé Wùmí rí wèrè? Ṣèbáriwo ẹ̀ náà ló tún ti ń palẹ̀ ní pé káwọn family yẹn ò bá ṣe kinní kan, wọ́n fẹ́ rí wèrè. Yọ̀mí, kò sí wèrè kankan tí wọ́n fẹ́ rí. Olórí burúkú ni ọ́, olè ni ọ́, olórí burúkú ni, olè ni ọ́. Ẹ̀ ṣé gbà tó wọnú J4M bó ṣe rí nígbà yẹn ṣe ń lórí nìsín? Yọ̀mí, dákun, láàrin èmi àti ẹ, ta ló ní tint irun tó tint irun? Ta ló ní? Ta ló sọ fún ọ pé ó fit ẹ̀ náà tó dàbí arúgbó mèsòrò? Yọ̀mí, tó dàbí arúgbó mèsòrò, aláyé bàjẹ́. Ah ah, ṣé tí ẹ fẹ́ ta ni? Kí wá ló dé tó ń wá ń gbá àwọn èèyàn, ń scam àwọn èèyàn, ọpọlọ burúkú? Tó bá ti rí pé o ti fẹ́ cast báyìí, wá tó gbé narrative mi wọlé. Yọ̀mí, kódà ṣé bí wọn náà bímọ? Yọ̀mí, ìwọ náà bímọ tiẹ̀ náà. Ah, ó wá ń parọ́ olórí burúkú, ó ń parọ́ òṣìkì. Àwọn tó sì ń pariwo pé Yọ̀mí, ó gbé nǹkan dání, ó gbé nǹkan dání. Ṣé tó wá gbé dání só ti ń gbé fún wọn báyìí, Yọ̀mí? Wọn ò mọ̀ pé ìdí lásán ló gbé dání, Yọ̀mí. Kò sí nǹkan kan tó gbé dání. Òun fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà ń fún rẹ̀ lẹ́jọ́, ń tanra yín jẹ ni. Ìwọ náà dẹ̀ ń fún àwọn gullible people tó ń tẹ̀lé ọ lẹ́yìn. Yọ̀mí, òun gbá wọn ní olè ní ọ́, olè. Ọkọ Ìyábọ̀ Òjó, ọkọ Ìyábọ̀ Òjó lòṣì, ó wá ganu sí inú jẹ́fọ́ nínú òkú ọmọ 26 years. Ṣebí cousin tiẹ̀ náà kú, ó ṣe lọ wá justice fún Yọ̀mí? Ìyẹn ò jáwó. Àbí Ìlọrin Abdulrahman, àbí èwo ní pààyàn tí ń gé orí igi? Ó ṣe lọ bá wọn family tiẹ̀ pé kó bá wọn wá justice, tó ń ṣe wá jẹ́ pé inú J4M yìí ló wà nìkan ló wá ranjú sí, Yọ̀mí? Ó sì wá jẹ́ pé inú J4M yìí nìkan ni ló wá kó gbogbo ìṣòro ayé ẹ̀ sí, Yọ̀mí. Ẹ kí ni ìṣòro ayé ẹ̀ ganan, Yọ̀mí? Sórí ẹ burú bí eégún tí ń léwèrè ni, Yọ̀mí. Ah, kí ló ṣẹlẹ̀? Fi J4M lẹ̀, mọ́ scam àwọn èèyàn mọ́, mọ́ scam wọn mọ́. Awáwítà, ìwọ náà fẹ́ gbalé fún ọ, ìwọ sọ pé rọ́ o, wọ́n fẹ́ fún ọ nílé lọ́fẹ̀ẹ́, onírọ́ o, fẹ́ gbalé ní olórí burúkú, fẹ́ ra lé sí Lẹ́kí, wọ́n ló fẹ́, o fẹ́ lọ ra lé sí Màgòdò. Àti tó dá sí ẹ̀wù ọ̀nà, ó wùwọ́ náà, olè, olè ọkùnrin kùnrin, ó wá ń ṣe rádaràdá kí ó ń ṣe rédèrèdè kí Yọ̀mí ó wà Lápọ̀n mọ́lẹ̀, ó lápọ̀n mọ́lẹ̀ látàárọ̀ dálẹ́ lórí life.
Mummy Comfy, ẹ mute mà, ó echo mà.
Ẹnu last week tó rí nǹkan kan sọ àsinmi àná nìsín, ó ń ṣe bí ẹni tí àárẹ̀ ń ṣe ni, ó ń ṣe bí aláàárẹ̀ ni. Àṣẹ lónìí ẹnu rẹ̀ tó lè ré pọ̀npọ̀n, Yọ̀mí. Àṣẹ lẹ́nìí ẹnu rẹ̀ tó lè ré pọ̀n, ó lè ré pọ̀npọ̀n. Sóòrí pé ayé ẹ̀ ti ta, Yọ̀mí, ayé ẹ̀ ti ta.
Ayé ẹ ti ta. Ìgbésí ayé burúkú ló ń lò yìí, Yọ̀mí. Sóò láwọn ẹbí tó lè bọ́ ọ wí ni, Yọ̀mí? Ìgbésí ayé búgbà yìí ló ń lò, Yọ̀mí. Ó lè ní ọ́, ó lè torí gbogbo owó tó sì ń fi scam gbà, wàláì tàláì, wọ́n lówó téèyàn ò ṣiṣẹ́ fún ni, wàláì ìnákúnà lèyìn ò ná. Yọ̀mí, bó o ṣe ń gbá wọn ló tún gba pátáǹdì wọn. Dákun, àwọn èèyàn mélòó nínú àwọn gọ́líbù tí ń tẹ̀lé ọ lẹ́yìn tó Yọ̀mí ló lè gbé wọn débẹ̀? Èèyàn mélòó ló ti gba pátáǹdì ẹ̀? Torí mo mọ̀ Yọ̀mí, àmọ́ olòṣì ni. O fẹ́ràn obìnrin, o fẹ́ràn obìnrin, ò ń gbowó ọwọ́ wọn, o tó ń já wọn lólé abẹ́. Ìwọ aláyé títa yìí, ẹ́ ọ wá ń parọ́, ó parọ́ oríṣiríṣi. Àwọn ọlọ́pàá òṣìṣẹ́, ìwọ náà lónìí kò sí alágbára kan bì kan alágbèwọ́ náà ló tún ní ẹ. Ìwọ ti wọ ọbẹ̀ tán kó tó mọ̀ pé ó kẹnu. Yọ̀mí, kí ní ń kẹnu láàrin èmi àti ẹ? Ṣèbó ní kò sálágbára kankan bì kan ní? Yẹmi, kí ní ń kẹnu? Olòṣì, aláìníláàkáyè, alábọ̀ làkáyè, olòṣì sojú bí arúgbó mèsòrò. Kí ní ń kẹnu, Yọ̀mí? Kí ní ń kẹnu? Ìwọ ló kò sálágbára kankan bì kan, wọ́n náà ló tún jáde lórí ha, mo ti wọ ọbẹ̀ tán kí n tó mọ̀ pé ó kẹnu. Kí ló kẹnu? Kí ló kẹ̀dí fún ọ, Yọ̀mí? Kí ló kẹnu? Kí ló kẹ̀dí fún ọ? Olòṣì, rọ́ ti ba yé ẹ̀jẹ̀. Yọ̀mí ó sì mọ parọ́. À Yọ̀mí lè fi rọ́ gba pátá ń di obìnrin. Ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ sún pátá yín kò ẹ sún pátá yín, ẹ sún lókun. Yọ̀mí lè fi rọ́ gba pátá nídìí èèyàn. Olú oríṣiríṣi, wọn ò sì lè ká mọ́, wọn ò lè ká Yọ̀mí mọ́. Bí wọ́n bá ti mú bìkan ní ó tún mọ́ yọ bọ́rọ́, yóò tún mọ́ yọ. Irú ọpọlọ burúkú, irú ọpọlọ lòsì, ọpọlọ lèwo níbẹ̀ lórí ẹ̀ Yọ̀mí náà? Irú ọpọlọ lèwo níbẹ̀ lórí ẹ̀ Yọ̀mí tó jẹ́ pé àwọn tí ń dáwó fún ọ̀wà tí káàsì ẹ̀, wọn ò tí ọ̀rọ̀ kò sì tí ì yé wọn láti jọ ẹ̀ ẹ́ kò sì tí ì yé wọn láti rí. Àbí ṣé tí ró tó lé ló fi ń gbowó lọ́wọ́ wọn ní Yọ̀mí aláyé títa? Àfi kó mọ rùdí olòṣì, kó mọ rùdí ìyà, kí ó wà lọ tíǹtì irun. Ó wá gbogbo ojú ló ti kónú tó wà. Mo ṣe wò pé ẹ̀dàkùn, ṣé Yọ̀mí lélẹ́ ó ṣe á rí bí arúgbó mèsòrò báyìí? Yọ̀mí, ṣé bó wá? Yọ̀mí ti gbá, ó ti jẹ, ó ti jẹ, ó ti gbá wọn nínú J4M jìnnà. Yọ̀mí, ó ti gbá wọn nínú J4M jìnnà, làákàyè wọn òṣìṣì náà. Yọ̀mí, ó gbé nǹkan dání, ó gbé nǹkan dání, ó gbé nǹkan dání, ó gbé nǹkan dání, mọ̀ tí ń lọ bí 6 months báyìí. Yọ̀mí, dákun, kí lórí gbé fún wọn o? Ojú wọn ò sì tí ì là náà ẹ́, ojú wọn ò sì tí ì là náà ẹ́. Ọmọgbọ́n ẹ̀ ni ó mọ̀ kú. Bí ojú wọn bá là, bóun ni wọ́n sì fẹ́ mọ́ rówó jẹun, mo sì fẹ́ mọ́ rówó sáyé tiẹ̀, Yọ̀mí, tó sì mọ̀ pé òní sẹ́ méjì tó o bá wà ní J4M yìí, tó o bá tí ì gbá wọn, wọn ò tí ì mọ̀. Ìwọ tẹ́ pé tó bá ti dọ̀rọ̀ owó báyìí, etí na, etí na Yọ̀mí, ó nà, yóò nà ó ní bí gèlè ọmọ lóòkù, etí rẹ̀ ó mọ hó yáyáyáyá ní tó bá ti dọ̀rọ̀ owó. Dákun, ayé tó kọ́kọ́ wá, ṣé yóò owó ló jẹ́ ọ ní sówó ló pọ̀ ní, Yọ̀mí? Ayé tó kọ́kọ́ wá, ṣé yóò owó ló jẹ́ ọ ní ẹ́? Ṣé yóò owó ló jẹ́ ọ ní, Yọ̀mí? Láyé tó kọ́kọ́ wá, tó bá fi jẹ́ pé tó bá ti ń sọ̀rọ̀ owó báyìí, owó lọ́sàdé bá wọ owó ní lòṣì, olè, olè. Bí sẹ́ apárí ò bá pé ọ gbọ́dọ̀ wá sẹ́kún sẹ́ni ẹ́. Bí sẹ́ apárí ò bá ti pé ọ, wá sẹ́kún sẹ́ Yọ̀mí, wá sẹ́kún sí apá ẹ, wá sẹ́kún sí apá. Bí sẹ́ tíátà ò bá ti gbì ọ mọ́, lọ wá sẹ́kún sẹ́. Àìmọye àwọn tó dáa jù ọ lọ tí wọ́n àwọn fine mà tó jẹ́ pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí burúkú wá wá ní J4M, ó wá la pọ̀n mọ́lẹ̀, ó wá fi ń kó owó lọ, ó fi ń kó owó lọ, ó fi ń kó owó lọ. Yọ̀mí, láì rí kókó iṣẹ́ kankan tó ń ṣe, láì rí kókó iṣẹ́ kankan tó ń ṣe. Ìwọ ló kọrin ọlọ́pàá ṣiṣẹ́ o, ọlọ́pàá ò ṣiṣẹ́ o, ọlọ́pàá ṣiṣẹ́. Mi ti kanlẹ̀ sọ́fọ́pá àtìgbà tó ti sọ kú tó pa bàbá Sùwé fún ọ, mo ti mọ̀ pé ò lè rí nǹkan kan gbé lẹ̀ ẹ́. Àsìgbà tó ti ń sọ kú tó pa bàbá Sùwé, tó ti ń sọ irú ikú tó pa Méjì Ọláìyá ní London, lèmi ti mọ̀ pé ò lè rí nǹkan kan gbé lẹ̀. Yọ̀mí, ayé ẹ ti ta. Yọ̀mí ò lè ganu sí, ganu sí, ganu sí J4M. Aláyé bàjẹ́, olòṣì, aláìníkan ṣe, ọmọ tí ń kú lóòjọ́ súná. Yọ̀mí ní jẹ́ bẹ́ẹ̀. Yọ̀mí ní ó gbọ́dọ̀ lọ fi, ó gbọ́dọ̀ lọ wá sẹ́kún sí apá ẹni. Èèyàn ọkùnrin gan gbọ́dọ̀ mọ́ sí rádaràda rédèrèdè òsì kíkó lóun ó rí ìyàwó gbé sílé. Yọ̀mí ẹ́, ọkùnrin gbọ́dọ̀ mọ́ sí rádaràda bó ṣe ń ṣe yìí kó lóun ó rí ìyàwó gbé sílé. Ẹ́, ẹjọ́ olórí burúkú ni. Ẹjọ́ ti báyé Yọ̀mí jó sì rojọ́ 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 rojọ́, ayé rẹ̀ sì ta. Yọ̀mí, ó sì rojọ́ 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 ẹjọ́ tí ò ní kókó. Ìbéèrè kan, question ọyọ kan ni wọ́n bí ọ léèrè, ó lè fi 10 dáhùn, ó lè fi 20 dáhùn. Yọ̀mí, ṣé wọ́n fi ṣí ọ ni àbò fi ṣe rẹ̀? Ṣé wọ́n fi ṣí ọ ni àbò fi ṣe rẹ̀? Aláyé ti ta ìgbọ́ tó jẹ́ pórí ẹ̀ ti burú bí eégún tí léwèrè yìí, ó lè. Yọ̀mí, gbogbo owó tó o bá sì gbà ní òkú Mohbad, Yọ̀mí, ohun tó o bá fi ṣe yóò dàrú mọ́ ọ lọ́ni, torí ìkà ni ọ́, ìkà ni ọ́. Tó bá ṣe jẹ́ pé bó tún bó ṣe ń gba owó yẹn, o tún ń ṣiṣẹ́ àárín àáríṣẹ́ ni wọ́n ń ríṣẹ́ ni, kò ní dùn wá. Kò àríkókó iṣẹ́ kankan tó ń ṣe, àríkókó kankan tó ń ṣe. 3 seconds video tó han yín mọ́, tó han yín mọ́, tó fi ń scam wọn, àwọn ọlọ́pàá dẹ̀ ti sọ fún ọ pé àwọn ò lè ṣe kankan lórí ẹ̀. Yọ̀mí, ó dẹ̀ ó sì fi J4M lẹ̀, wá lọ wá nǹkan míì ṣe.
Èmi mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan sí àní wọ́n padà fèpè sí ọ lọ, Yọ̀mí. Ìgbà tó bá ba yé wọn jẹ́, káwọn máa rù kí wọ́n máa sanra, káwọn máa gbẹ kí wọ́n máa sanra ń tiẹ̀, Yọ̀mí. Ṣèbí wọn ò gbọ́n ni, àbí wọn ò gbọ́n? Ọlọ́run ò sì ní jẹ́ wọ́n gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ pẹ́ kó tó yé wọn. Ọlọ́run ò ní jẹ́ wọ́n pẹ́, Ọlọ́run ò ní jẹ́ pẹ́ kó tó yé wọn. O ò tí ì rí báyìí, wọ́n ti mọ̀ wípé yes, àwọn ti wà nù kéèjì ẹ, Yọ̀mí. O rí bí Mr. Lati ṣe ṣe fún ọ ni? Ta ló ní fóònù? NGO ni. Orí pé wọ́n àwọn gan mi rí pé ha, àwọn ti wọ̀ ná, wọ́n ti wọkọ̀ sọ̀bọ̀, Yọ̀mí, wọ́n ti wọkọ̀ sọ̀bọ̀, Yọ̀mí, wọ́n ti yọ, wọ́n ti kó sí ọ lọ́wọ́. Wọ́n ti kó sí ọ lọ́wọ́. Wọ́n padà, ẹ padà jọ ṣe ọdún èpèdè fúnra yín. Ẹ padà jọ ṣe ọdún èpèdè, ẹ padà jọ ṣe fúnra yín, Yọ̀mí olòṣì, olè aláyé ta. Ẹ wò ó, mo dúró náà mọ mi kan tó rọrọ Yọ̀mí yẹn. Wàláì, mi ò mọ téèyàn fi lè sọ fún Yọ̀mí. Wọ́n ti fi ṣe Yọ̀mí, wàláì, wọ́n ti fi gbájú ẹ̀ olè alókòló kígbe, wọ́n ti fi ṣe Yọ̀mí.
Ẹ ṣe the Taurus. ETS Ọlájídé, ETS, kí wọ́n máa lọ jàre, time ti lọ. ETS ṣẹ̀ wá bẹ̀. The Taurus.
Mọ̀mí kọ́fí, mo mọ̀ fẹ́ bí yín léèrè kankan. Mọ̀mí kọ́fí, mo fẹ́ bí yín léèrè kankan jọ. Àmọ́ rí mi Mr. Ọláṣẹ́yìn, ṣé kìí ṣe ọ̀rọ̀ ọjọ́ yẹn ló ń bí wọn nú bá àmọ́ rí wọn?
Ah, ó lè ṣe nǹkan tó máa bí wọn nú nìyẹn. Dó mo bẹ̀ wọ́n lẹ́yìn ìgbà yẹn but
Torí mi àárí wọn.
Mo bẹ̀ wọ́n lẹ́yìn ìgbà yẹn but torí ó bí wọn nínú gan. Wọ́n wá ná drop àwọn, wọ́n ná drop àwọn. Nǹkan tó máa dẹ̀ wá try àti check wọn lálẹ́.
Hello, ma.
No, kò sóhun tó dùn.
Màá try àti Wọ́n ná drop àwọn.
Àti Daddy Prince náà, mi ò dáwọn náà.
No, wọ́n ti wá bí lẹ́nu.
Wọn drop.
Wọ́n ná drop àwọn.
Okay o.
Jokem ti block mi. Àfi tí wọ́n lọ síbòmíì lọ stream ẹ̀.
Hello, Mami Comfy.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ once again. Ẹ jọ̀ọ́, mo ò fẹ́ kẹ́ jẹ́ ká get distracted. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jẹ́ ká wake up. Let's think about this critically. Ìbẹ̀rẹ̀ fídíò tí mo ní kẹ́ lọ wò lórí Latisne lórí WhatsApp yẹn ni ẹ lórí wa Facebook yẹn, ó nìkan lẹ́ẹ̀kan gbọ́, ẹ gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, Mummy Comfy, àwa la mọ nǹkan tá à ń jà fún. Torí báwọn náà ṣe máa analyse ọ̀rọ̀ bàbá nìyẹn critically. Tẹ́ bá play kinní yẹn down, ẹ jẹ́ ká kọ gbogbo àwọn agencies tí Yomi sọ pé wọ́n máa need àwọn phones yẹn for the forensic of the 3 minutes 3 seconds or whatever tó ń lò tó ń wá. Ó mention CP. Ẹ nǹkan tó tún wá ṣẹlẹ̀, ìbẹ̀rẹ̀ tẹ́yìn ń sọ yẹn, ìbẹ̀rẹ̀ tẹ́yìn ń sọ̀rọ̀ lé lórí yẹn, he said he has gone to collect it at zone two. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ra fóònù yẹn nígbà tí case yẹn wà ní zone two. Ó wá béèrè àwọn owó yẹn lọ́wọ́ àwọn followers ẹ̀. Wọ́n kọ́kọ́ ra iPhone, later ó tún ní wọn need iPhone mọ́, ó ní Android na need, but specifically Samsung òun ló sọ. Wọ́n wá ra méjèèjì, so ó submit ẹ̀ fún wọn ní zone two. So àmọ́ ọlọ́pàá tó ní àwọn need ẹ̀, àwọn need phones ní zone two tó submit ẹ̀ fún. So then again, àná tí wọ́n gbé Àdúrà àti Dàmọ́lá lọ sí Pàǹtí, òun ló wá ń sọ fún bọ̀dà Yomi, bọ̀dà Láti lẹ́nìí wípé wọn ò tí ì béèrè fún yẹn. Òun ni mò ń ṣe ń sọ pé bring me up, bring me up. Wọn tí àwọn Pàǹtí ò tí ì béèrè fún yẹn, but ó zone two ló fi ra, ló fi gba owó yẹn lórí platform ẹ̀ láti fi ra iPhone and Samsung fún wọn. And then again, tẹ́ bá wo àwọn agencies tó sọ wípé wọ́n máa need fóònù yẹn, àwọn tó máa need fóònù yẹn for forensic, ó mention EFCC, ó mention DSS. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ play ẹ̀ full, mo fẹ́ kẹ́ play ẹ̀ full, torí àwọn yẹn làwa máa tag lórí Twitter, àwọn yẹn la máa tag. Ẹ play ẹ̀ full without interruption. Ó mention CP, ó dà pé CP ló ní ó béèrè ẹ̀ ní zone two. Ó dà pé CP ló béèrè ẹ̀ ní zone two tóun fi submit phones yẹn.
So tẹ bá play ẹ̀ full.
Wàláì wọ́n retí. Wàláì wọ́n retí Yomi gan lálágbọ̀n báyìí.
Ṣé ẹ ti ń get mi? Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Ṣé ń get mi báyìí? Ẹ jẹ́ kó play full ni mo ṣe ní pé kẹ́ ẹ lọ get kíní yẹn lórí kíní tó sọ lórí ẹbí lẹ́nìí, kẹ́ ẹ lọ get ẹ lórí Facebook o, Mr. Lati, kó tó di pé wọ́n delete ẹ̀. Ó mention CP. CP ló kọ́kọ́ sọ. Ó dẹ̀ lóun ti gbé kúrò, ó ní mo ti lọ gbà ní zone 2. So obviously àwọn zone 2 yẹn, àwọn náà kọ́kọ́ béèrè fóònù, àwọn náà béèrè fóònù lọ́wọ́ ẹ̀ tó fi ra iPhone àti Samsung Android tó rà for them to do a forensic or whatever on the 3 seconds stuff tó ń wá kálẹ̀ káàkiri. And then again, ó mention EFCC, ó dẹ̀ mention DSS. Ẹ gbọ́ tán. So gbogbo àwọn agencies tó mention yẹn, gbogbo wọn la máa tag. Bóyá Nigerian masses ló yẹ kó máa ra phones fún wọn kó tó di pé wọ́n ṣe iṣẹ́ wọn, kó jẹ́ ká mọ̀, ká mọ àwọn tá a máa tag. Ìwọ tó ń ṣe "Can you hear yourself?" mà yẹn, go and ask Yomi nǹkan tó béèrè fún.
Yomi, wọ́n wọ lálágbọ̀n o. Yomi gan máa lọ jó sompin kirikiri torí n tó ra wọlé yìí, wàhálà ẹ̀mí ẹ̀mí rẹ̀ ò
Mummy Comfy, Mummy Comfy, Mummy Comfy, ṣe lè máa play ẹ̀ kó máa ká máa gbọ́, a dẹ̀ máa pick point, a máa pick àwọn agencies yẹn. Àwọn agencies yẹn lèmi need tá máa tag pẹ̀lú fídíò yẹn, because èmi náà ti ní fídíò yẹn lọ́wọ́. Àwọn agencies yẹn la máa tag. Since tó jẹ́ wípé Nigerian government kò fún wọn ní adequate equipment láti ṣiṣẹ́ wọn, Yomi ló ń bá wọn get ẹ̀. Ẹ jẹ́ ká máa tag wọn. Ẹ jọ, ẹ play loud ká gbọ́. A máa pause, màá máa pause yín tó bá ti màá máa sọ fún yín pé kẹ́ ẹ pause. We can't hear you, ma, we can't hear you.
Mà ẹ ti mute mà.
Kò loud dáadáa orí Facebook.
No, Eléyìí tẹ download lọ́dọ̀ bọ̀dá Latin yẹn ni mò ń sọ.
Ẹ mo ní ṣé ẹ̀ ń gbọ́, ṣe ṣáà ń gbọ́ ṣá? Ok.
Àti ìgbọ́n sìn ẹ lè play ẹ̀ sìn.
Àgbọn mà.
Yóò fẹ́ máa kóòtù òfin fún àwọn ọlọ́pàá. So at the end of the day and other lacunas and kò sí bóyá fẹ́ rí, the public will not be deceived in the sense that whatever the case may be, tí àdúrà bá ti lè claim pé this particular video was domiciled on Mohbad's phone kó tó kú, I have enough evidence that Wunmi claimed òun share the same iCloud pẹ̀lú Mohbad. I'm gonna be telling the DC, ẹ pé Wunmi yẹn wá pẹ̀lú ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Bó tẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé àgbà lọ́ọ̀yà kan ló ń ba tẹ bọ́tìnì, òun ni alágbára tó wà ní gbogbo kiri tó ń ẹ̀kọ́ ẹ̀ láti jọjọ́ yìí. Àṣírí ni mo ń sọ fún yín yẹn, torí àti ṣe àwádìí, àgbà lọ́ọ̀yà kan ló wà ń di kiri yẹn. Àwọn ló tún wà ní pé ok, at the end of the day, ọlọ́pàá ní ọ̀yá tó bá jẹ́ yẹn ni.
Fálànà náà ló wà ń díẹ̀, Fálànà ló wà ń díẹ̀.
Lọ síbi tí kò yẹ kí case lọ sí.
Fálànà ló wà ń díẹ̀, Fálànà ni, Fálànà ni.
Tó wípé kí case kó lọ sí ibi tí wọ́n ti lè ṣe kí ni tó bá rẹ́ni tì kọ́ fá kọ́ ṣe kí ni kọ́ fá lọ sí DPP. So ibi tọ́lọ̀ dé dúró sí, even kí Dàmọ́lá yẹn kí ṣàyà gbangba kó forí lọ pé kọ́ kó òun mọ́ àwọn tí ó pa Mohbad, torí pé ó fọwọ́ kan òkú Mohbad. Evidence tó ló pa Mohbad olówó àlọ́wọ́ ẹ̀ ó fẹ́ ta fún mi gbàtọ́ ọlọ́pàá mọ́ ẹ̀ ó delete. Dájúdájú ó mọ̀ ń pa ikú tó pa Mohbad nìyẹn. Whatever the case may be, èmi ò ní problem pẹ̀lú yẹn. Kò sí mo fẹ́ sọ̀rọ̀ tèmi. Ó dẹ̀ fi Ọlọ́run bá búra láti ibi dé Jupiter déwájú Jesus Christ àti ànábì Muhammad sallallahu alaihi wasallam ní mo ṣe máa tẹnu mọ́ pé TikTok àdúrà ni wọ́n fẹ́ fi lù mí jìbìtì pé orúkọ àdúrà.
Ẹ jẹ́ o láti ẹni.
Ṣé ń gẹ́tì mi? Ó ní pé so nígbà tó máa fóun ní fóònù yẹn, ó fóun ti fóònù yẹn ni. Àwọn ní ok, iCloud wo ló wà lórí ẹ̀?
Tó fi tà fún Dàmọ́lá, ó ní iCloud. Ṣó ti yẹ kọ́ mọ̀ sọ?